Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Do solemnly swear that I will be faithful
And bear true allegiance to the Federal Republic of Nigeria,
and bear true allegiance to the Federal Republic of Nigeria,
and that I will preserve,
and that I will preserve,
protect and defend the Constitution
protect and defend the Constitution
of the Federal Republic of Nigeria.
of the Federal Republic of Nigeria. So help me God.
I, Engineer Oluseyi Abiodun Makinde,
I, Engineer Oluseyi Abiodun Makinde,
do solemnly swear that I will be faithful and bear true allegiance
do solemnly swear that I will be faithful and bear true allegiance
to the Federal Republic of Nigeria,
to the Federal Republic of Nigeria,
that as the governor of Oyo State,
that as the governor of Oyo State,
I will discharge my duties to the best of my ability,
I will discharge my duties to the best of my ability,
faithfully and in accordance with the Constitution of the Federal Republic of Nigeria,
faithfully and in accordance with the Constitution of the Federal Republic of Nigeria and the law,
and always in the interest of the sovereignty,
and always in the interest of the sovereignty,
integrity, solidarity,
integrity, solidarity,
well-being and prosperity of the Federal Republic of Nigeria,
well-being and prosperity of the Federal Republic of Nigeria,
that I will strive to preserve
that I will strive to preserve
the fundamental objectives and directive principles
the fundamental objectives and directive principles
of state policy contained in the Constitution of the Federal Republic of Nigeria,
of state policy contained in the Constitution of the Federal Republic of Nigeria,
that I will exercise the authority vested in me as governor,
that I will exercise the authority vested in me as governor,
so as not to impede or prejudice the authority
so as not to impede or prejudice the authority
lawfully vested in the President of the Federal Republic of Nigeria,
lawfully vested in the President of the Federal Republic of Nigeria,
that I will not allow my personal interests
that I will not allow my personal interests
to influence my official conduct
influence my official conduct
or my official decisions,
or my official decisions,
that I will, to the best of my ability, preserve,
that I will, to the best of my ability, preserve,
protect and defend the Constitution of the Federal Republic of Nigeria,
protect and defend the Constitution of the Federal Republic of Nigeria,
that I will abide by the Code of Conduct
that I will abide by the Code of Conduct
contained in the Fifth Schedule to the Constitution of the Federal Republic of Nigeria,
contained in the Fifth Schedule to the Constitution of the Federal Republic of Nigeria,
that in all circumstances
that in all circumstances
I will do right to all manner of people
I will do right to all manner of people according to law,
according to law, without fear or favor,
without fear or favor,
affection or ill will,
affection or ill will,
that I will not directly or indirectly
that I will not directly or indirectly
communicate or reveal to any person
communicate or reveal to any person
any matter which shall be brought under my consideration
any matter which shall be brought under my consideration
or shall become known to me as governor of Oyo State,
or shall become known to me as governor of Oyo State,
except as may be required
except as may be required
for the due discharge of duties as governor,
for the due discharge of duties as governor,
and that I will devote myself
and that I will devote myself
to the service and well-being of the people of Nigeria.
The service and well-being of the people of Nigeria. So help me God.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ẹ rí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ka ìbúra gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí gómìnà.
Wálé kò dá báyìí náà. Dá báyìí náà. Wálé.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lẹ rí tán tí wọ́n fọwọ́ sí ìwé ẹ̀rí láti pé àwọn ó tẹ̀lé òfin àti ìlànà tí ó rọ̀ mọ́ ipò gómìnà. Bí ètò ìbúra ṣe fẹ́ bẹ̀rẹ̀ ni òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀. Bí ètò ìbúra náà sì ti di parí ni òjò tó ń rọ̀ yìí ló dá ní pápá ìṣeré Liberty ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Ṣèyí Mákindé lẹ rí tí wọ́n ka ìwé ẹ̀rí tí wọ́n sì búra, ìwé ìbúra tí wọ́n sì búra wípé àwọn ó tẹ̀lé òfin àti ìlànà tó rọ̀ mọ́ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Pápá ìṣeré Liberty ní ìlú Ìbàdàn la wà yìí, ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Ìbàdàn. Gómìnà Ṣèyí Mákindé ní ẹ̀ ń wò ní ọ̀kan yẹn.
Ẹ má bọ́ síwájú kámẹ́rà jọ.
Fún gbogbo ojú tó ń wà pátápátá, ìkànnì BBC News Yorùbá ní a wà yìí, ibi tí a ti ń mú ìṣẹ́jú mélòó la máa fi ṣiṣẹ́ tá a fẹ́ ṣe tá a máa.
Ọ̀gá comot for front now. Ah.
Pastor, we are almost done. Once we are done with this, we are done with the job. This is just the peak of the job. This is the peak of the. After this, we will disappear. Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni a ti mú ohun tí ó ń lọ lọ́wọ́ wá sí ojú ìwòran yín. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ìlú dìbò yàn, Ẹnjìnìà Ṣèyí Mákindé ní ẹ̀rí lọ́ọ̀kan tí wọ́n dúró lórí pèpele ṣáájú ni wọ́n ti búra tí wọ́n sì sọ wípé àwọn tẹ̀lé òfin àti ìlànà tí ó de iṣẹ́ àwọn gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ẹ̀kan sí, ìkànnì BBC News Yorùbá ní a wà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́, nínú pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Liberty ní a wà tí a ti ń wo bí ètò ayẹyẹ ìbúra gómìnà Ṣèyí Mákindé ṣe ń lọ.
Láti
Ẹ wá àwọn gómìnà o, wọ́n ṣe àyẹ̀wò àwọn tí wọ́n gbé rí. Gómìnà tí ń bọ́ sínú mọ́tò yẹn o. Lọ́ọ̀dù káàdì ní ògbé mọ́tò ìwà Nàìjíríà mọ́sẹ́ wò. Gómìnà ti dúró nínú mọ́tò yẹn.
Gómìnà Ṣèyí Mákindé lẹ rí nínú mọ́tò tí wọ́n fi kó pápá ìṣeré Liberty.
Àtàwọn gómìnà yìí gómìnà dúró. Ẹni òjò sì ṣe sùúrù nígbà gómìnà pẹ́ bọ́ọ̀lẹ̀. Àbẹ́ àwọn orí ìtàn.
Rárá wa. Gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí pápá ìṣeré Liberty ní ìlú Ìbàdàn la wà yìí níbi tí a ti mú ayẹyẹ ìbúra fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú pápá ìṣeré Liberty Stadium tó jẹ́ ti ìjọba Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ìlú Ìbàdàn.
Lẹ́yìn àwọn ọlọ́pàá àti àwọn olóyè tí wọ́n wà wájú gómìnà, òun ò fàyè lẹ̀ fẹ́nikẹ́ni láti bọ́ sórí pápá yẹn o. Lẹ́yìn àwọn ọlọ́pàá,
Pẹ̀lú bí owó bá ṣe ń lọ láàmú mú wa sí ojú ìwòran yín lẹ́ẹ̀kan sí ìlú Ìbàdàn la wà yìí ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn Liberty Stadium nípínlẹ̀ Ọ̀yọ́.
lẹ́yìn àwọn ọlọ́pàá.
Ìkànnì BBC News Yorùbá lẹ́wà yìí tẹ́ ti ń rí gbogbo ohun tó ń lọ lójú ìwòran yín pẹ̀lú ayẹyẹ ìbúra tí wọ́n ṣe fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Ọ̀pọ̀ èrò ló wá sí pápá ìṣeré náà, ìyẹn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ lónìí, láti wo bí ètò ìbúra náà ṣe lọ àti láti kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Wámúwámú ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ náà wà ní ìkàlẹ̀ láti pèsè ààbò tó dájú fún gbogbo àwọn ẹni tó wá. Ìkànnì BBC News Yorùbá ní ẹwà yìí tí a sì mú bí ètò ayẹyẹ ìbúra gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́
Èyí tí ẹ wà ń lé tẹ̀ ń gbọ́ wa tàbí tẹ̀ ń wò wá, gómìnà ń yẹ lọ́wọ́ o, wọ́n ń yẹ.
lọ la mú wá sí ojú ìwòran yín.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.